Sometimes the news finds you.
All stations can keep up. At Adaba FM, we not only give you news at the speed of nanosecond, but we also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba 88.9 FM, your go-to station.
The time is 3 o'clock. Good afternoon. I'm Olajumoke Omotosho with Adaba News at 3.
In the news.
Ondo State government declares Friday public holiday. Edo State governor freezes state accounts. Stakeholders raise concerns as thousands of Nigerians died of non-communicable diseases.
Is the news.
The coalition of INEC accredited pre-election groups for the Ondo State governorship election have promised to remain neutral in Saturday's election. The group believed that a credible and transparent election would take place in Ondo State. Team leader of the group, Fidelis Nweke, said that the organization is not partisan.
In an off-cycle election, the Ondo governorship election on Saturday takes a national center stage as the attention of the nation shifts and focuses on it. The intense scrutiny occasioned by this focus usually creates immense pre-election tension in any democratic state. It is always necessary that the election comply with the stipulated rules and guidelines to ensure a smooth power transition in line with democratic principles and global best practices. And disconnect between the electoral processes and the requisite guidelines governing the conduct of any election. The manipulation of any electoral process leads to the emergence of an unpopular candidate.
Mr. Nweke urged the people of Ondo State to avoid violence on the day of the election.
Essence of accrediting civil society organization to observe any election. The intention is to be able to assess the degree of compliance of the electoral management body, political parties and their supporters, as well as security agencies to the relevant laws as provided by the Constitution and the electoral laws of the country.
That was the group leader of the coalition of INEC accredited pre-election groups in Nigeria, Fidelis Nweke. The Ondo State government has declared Friday, 15th November 2024 as work-free day for public servants in the state to enable them travel to the various communities to exercise their civic responsibilities. This is contained in a statement by the permanent secretary in the office of the head of service. This is as the governorship election in the state has been scheduled for Saturday, the 16th of November. The statement directs all accounting officers to disseminate the information to all staff of their respective ministries, departments, and agencies. The Director General of the Lucky Aiyedatiwa's governorship campaign in Ondo North, Alhaji Abdulateef Afolabi Momo, has urged the Ondo State residents to vote for the candidate of APC in the upcoming governorship election. Alhaji Momo, in a statement released, emphasized the importance of continuity in governance and highlighting the positive impact of Governor Aiyedatiwa's administration on the lives of the citizens. He noted that the support of Bunmi Tunji-Ojo, the Minister for Interior, has further strengthened the campaign and solidified the APC's commitment to delivering more developmental projects and initiatives for the people of Ondo State. Alhaji Momo called on all voters to exercise their civic right responsibly and peacefully. He stressed the importance of avoiding electoral violence and maintaining harmony during the election period. The Federal Road Safety Corps has announced the deployment of 1,500 personnel to ensure a smooth conduct of the Ondo State governorship election scheduled for November 16, 2024. The Corps Marshal Shehu Mohammed approved this deployment as part of broader measures to collaborate with other security agencies in enforcing compliance with vehicular movement restrictions on election day.
In a statement issued by the Assistant Corps Marshal and Corps Public Education Officer Olusegun Ogungbemide, the FRSC emphasized the importance of maintaining order throughout the election period. The deployment includes 25 patrol vehicles, 7 towing trucks, and 6 ambulances strategically positioned to assist with traffic control, remove road obstructions, and respond to emergencies. The Corps Marshal urges the deployed officers to exhibit the highest level of professionalism and respect the right of all voters. The Edo State Governor, Monday Okpebholo, has ordered the immediate freezing of all state-owned accounts in commercial banks until further notice. Recall that the governor also reversed the Ministry of Roads and Bridges to the initial Ministry of Works. A statement by Fred Itua, the chief press secretary to the governor, on Thursday in Benin City, however, warned commercial banks, heads of ministries, departments and agencies to immediately comply with the order without any delay. Okpebholo also warned that anyone, including civil servants who flouted the order, will be severely punished. According to him, commercial banks must comply with the order to ensure that not a dime is taken out of the coffers of the government until further notice. You're listening to the news at 3 on 88.9 FM Akure, transmitting from Ilaramokin. After the break, stakeholders raised concerns as thousands of Nigerians died of non-communicable diseases. Details of this story and more coming up shortly. Please stay with us.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
You wanna study abroad, it is so. In fact, no agency be so far, oh no. Eclass Profit Limited, now you be go.
Oh yeah, to everyone dreaming of studying abroad, here is an open opportunity to study in countries like Canada, Australia, USA, Republic of Ireland, France, Grenada, and other European countries. Each class is ready to put a smile on your face and have a blessed experience through our process. To find out free study permit application guide, all you need to do is to put a call through any of our offices. E-Class Limited, Ibadan office on 0915 232 8568, Lagos office 081 161 77789, Akure 081 161 77822, Abuja office on 081 161 77602, UK office +447 900 310 727. E-Class Limited, your show plug is here.
The news on Adaba 88.9 FM.
Glad to have you back for news update and live streaming. Visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM889, at Adaba 889 FM on Instagram and on X, and Adaba FM TV on YouTube. You can provide us information via email newsroom@adaba889.fm. Natural rest of the bulletin. The recent reports that over 684,000 Nigerians died from non-communicable diseases annually in Nigeria is a source of concern. Non-communicable diseases are diseases that are not contagious. Most Nigerians have been battling with communicable or infectious diseases like cholera, human immunovirus, HIV, tuberculosis, among others. Such diseases have, however, attracted public attention as they are always in the news.
But not many pay attention to the non-communicable diseases. However, the staggering number of casualties of non-communicable diseases was brought to the front burner by the lead strategist at Gatefield, Adewumi Emorua, in Abuja recently at a two-day health summit organized by Gatefield. Speaking at the summit, Emorua decried the devastating negative impact of non-communicable diseases in Nigeria. The World Health Organization Regional Director for Africa, Dr. Matshidiso Moeti, has stated that the number of people living with diabetes in the African region is projected to rise to 54 million by 2045. This will mark the highest predicted increase globally if urgent action is not taken. Moeti shared these in a message commemorating the 2024 World Diabetes Day, themed "Breaking Barriers, Bridging Gaps." Diabetes is a chronic, lifelong condition that results in uncontrolled blood sugar levels, either because the body cannot produce insulin or cannot effectively use the insulin it does produce. The National Security Advisor, Malam Nuhu Ribadu, has warned that nobody dares President Bola Tinubu and remains the same. He was warning the new terror group Lakurawas of making the mistake of invading part of the Northwest. This came on the day the Chief of Defense Staff, General Christopher Musa, deployed a contingent of soldiers to the troubled Angwi local government area of Kebbi State, where no fewer than 17 people at Mera village were killed by members of the terror group. He said the so-called Lakurawas are making a mistake. He said the terror group have come at the wrong time, saying nobody has ever defeated Tinubu. He added that the group are going to be defeated. Nearly 40 years after his professional debut, 19 years after retiring, 58-year-old Mike Tyson returned to the ring on Friday in a Netflix-backed bout that has stirred widespread condemnation in the boxing world. Tyson, who dominated the heavyweight division in the late 1980s, will lace up the gloves once more to face YouTuber Jake Paul, 27, in an officially sanctioned fight at AT&T Stadium, home of the Dallas Cowboys in Darlington, Texas. The bout, set for 82-minute rounds, was initially scheduled for July, but was postponed in May when Tyson required medical treatment after vomiting blood on a flight from Miami to Los Angeles due to a bleeding ulcer. To end the news at 3, a recap of the top stories.
Ètò ọmọ Àkúrẹ́ múlẹ̀ lóko àtìlẹ́yìn ó di àkókò ní ti dẹ́kun àá o láti ṣe pinnu pàtàkì ní ti yan gómìnà tó bọ́ lọ́nà ẹ ọ̀nà kí a gbéṣẹ́lé lọ ó yọ ṣàkóso káàdì tukọ̀ ìpínlẹ̀ ríà fọdún 4. Ògbó rẹ lùpinnu rẹ lórí ọjọ́ iwájú rẹ mọ́ọ̀dé gbàgbé fọ́fọ́ ògbó rẹ lágbára rẹ o gẹ́gẹ́ bí ọ̀nà kájọ lùpínlẹ̀ Ondo wọ́n jọ mẹ́rin ọkàn rẹ sí mo gbà láti jẹ́rúkọ ní kébé lọ́rẹ́ láti tàbó rẹ torí fọ́fọ́ ògbó rẹ ní kọ́kọ́ rẹ sí ọjọ́ iwájú rẹ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ondo tòótọ́ ṣìrìkọ́ kọjú ìjà sí ìbò títà àti ìbò rírà mọ́ọ̀dé gbàgbé fọ́fọ́ ẹ̀ṣẹ̀ kan ní yóò jìyà sí lábẹ́ òfin ìbò títà àti ìbò rírà o lọ́jọ́ ìdìbò bóyá nìkan tàbò éèràbò níbùdó ìdìbò rẹ dàbọ̀ pé nọ́mbà yìí lọ́fẹ̀ẹ́ 08002002222 lẹ́ẹ̀kan sí 08002002222. Ìkéde líyá látọ̀dọ̀ àjọ the Justice Development and Peacemaker Center Òṣogbo pẹ̀lú àtìlẹ́yìn látọ̀dọ̀ European Union under European Union Support for Democratic Governance in Nigeria. Ìbò rẹ mọ lóhùn rẹ o.
Bẹ́ẹ̀ ni òkúrọ̀ olórin yìí ó ti dánwò, ó ti dádámọ̀ ló jẹ́ kó máa fi kọrin wá jẹ́ kí n ròyìn ẹ̀ fáwọn tí kò tí ì dámọ̀. Vigo Capaba capsule tá a fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àtegbò ilẹ̀ wa papọ̀ dódíndí, ó ti dìlú mọ́ká. Oògùn tó ń ṣiṣẹ́ fáwọn ọkùnrin tó ń rẹpẹtẹ lójú iṣẹ́. Èwo ni ká gbé bọ́ọ̀lù dójú àwọn ká má lè gbá wọlé bí ojúlówó ọkùnrin? Vigo Capaba capsule ọ̀nà àbáyọ. Ìpín kakaka, ìbìtì kakaka, èbìtì tó gbójúgbóyà nìkan ló lè dátọ́ lẹ́nu ìgbín. Gbogbo ọkùnrin tó lo Vigo Capaba capsule nìkan ló lè ròyìn bó ṣe jogun mọ́lá, nìkan ló lè ròyìn ogun ìjàyè. Gbogbo ọkùnrin tí ò fẹ́ gbóúnjẹ alẹ́ ẹ̀fẹ́ lòmíì jẹ́, ó yẹ ẹ lọ sí gbogbo ilé ìtajà oògùn tó jójúlówó, chemist and pharmacy lágbègbè yín. Iléeṣẹ́ Ayo Herbal Health Limited ló ń fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àti egbò ilẹ̀ wa papọ̀ fún àwọn ọkùnrin nìkan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí 0038606 858, lẹ́ẹ̀kan sí 0038606 858.
The government of Ondo State has declared Friday, 15th of November as public holiday to enable public servants in the state travel to their various communities to vote in Saturday's governorship election. Edo State Governor Monday Okpebholo has ordered the immediate freezing of all state-owned accounts in commercial banks until further notice. I will brought to you that stakeholders in the country have raised concern over the recent report that over 684,000 Nigerians die from non-communicable diseases annually. That's Adaba News at 3, as edited by Adeyemi Lawal. I'm Olajumoke Omotosho saying good afternoon and thanks for listening.
Ìròyìn tó dojúlówó, àwọn ètò tó móríyá, ìfúnnilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà 88.9 FM, àwòrán sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ kú dédé ìwòyí, wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn bí ó ṣe máa dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ìlaramọ̀kí la ti ń ròyìn látẹnu Adéyẹmí Lawal. Ṣáájú, kókó oníròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ondo kéde ìsinmi fọjọ́ Jímọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo ló ti fòfin de ìwé owó ìjọba ìpínlẹ̀ náà. Àwọn tó ní ṣe náà ti ké gbàjarè lórí pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kú nítorí àìsàn tí kì í ràn ni.
Orí Mọ́sẹ̀gbà ni ó máa ṣe, orí Mọ́sẹ̀gbà.
Ọ̀rọ̀ má dẹ̀ ìmọ̀ràn tokoto mi títí tó yìí rèrè pè fún. Ọmọ wa High Chief Alhaji Muhammadu Jamiu Afọlábí Ẹ̀kàngbá. Ọmọ ẹ̀kàn tí ya àgùn. Ẹ̀kàndọ̀ àgbàlá àtọ̀rọ̀ po. Wọ́n fọ́ dí mi sálámà ìgédé ọ̀rọ̀ pátá. Ọ̀rọ̀ tó mú pẹ́ títí kàn sẹ́mi yé wa. Àti gédégédégédé Ondo State. Ilé àpapọ̀ ìbò gómìnà yé wà Nàìjíríà. Kí ẹgbẹ́ APC ẹ̀ máa dá dìbò ń o. Ẹgbẹ́ aláìjá. Yọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwa ti kòró ń po gómìnà. Àtúgbàkejì ẹ̀ Ọ̀nàrẹ́bù Ọláyídé Owólabí Adélàmí. Lóko ń gbàkejì gómìnà. Àgbàsíà APC. Nínú ìjọba tiwantiwa yàtọ̀ gédé wa wọ́. Àti fi ọmọ wa Adélàmí mẹ̀rẹ̀ o. Èsè ni ọmọ ẹ̀ àtúbọ̀ gèlèdè yáyá gbilẹ̀ kẹ̀kẹ́ òbọ̀ máa lọ́mọ. Ọmọ mà ní pẹ́ tiwa létẹ̀. Bàbá ti tóbi bọ́jọ́ ìbọn ọjà ìjà sí òun ẹni màdámù kàtàpá wa tẹ̀. Orí wa gédó ti sẹ́ńgbọ́ àpínlẹ̀ Ondo. Ọmọ wa High Chief Muhammadu Jamiu Afọlábí Ẹ̀kàngbá Ẹ̀kọ́dọ̀ àgbàlá tòun ó fi dí múta yìí lọ́nà yẹn o.
Ẹ̀wọ̀n máa wọ lùkà pọ̀ yẹ̀rù ìpínlẹ̀ Ondo, àsìkò tó dàgbò gbèsè àti yẹn ní lùkà yasọ ìpínlẹ̀ Ondo dàgbò yàgò ń àgbáyé ń ọdọ mẹ́rin mú ẹ̀. Ẹgẹ́dẹ́ ẹ̀ máa fi ibo ń wọn agbára yẹn ní àti mú dìbò ń ẹnẹ yọkan ń gbá ìbètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ondo dájíjọ́ ń rajogbó wọn jọ ọ̀la ìpínlẹ̀ Ondo pẹ́rẹ́ ẹ̀rẹ́ gbọ́dọ̀ gbèrò rìbò tìbò ẹ̀rẹ́ tó dìbò torí kẹ̀rẹ́ bá ti gbèrò lòlólépo sọ̀bẹ̀ kẹ̀rẹ́ bá ti jẹ tán yẹ̀rẹ́ nẹnu ń nà bérékété ìpínlẹ̀ Ondo káwọ́ ń fi ẹ̀rẹ́ ń ra ọ̀nà dódódó bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ondo gbọ́dọ̀ ṣerú abẹ́ ògo yóò túmọ̀ sí fi ẹ̀rẹ́ má dá rìbò tàbí tìbò wa torí fi kọ́tọ̀ bọ́ òyà abẹ́ òfin alẹ̀ wa ńlẹ̀ ńgẹ́nẹ́ bá rìbò tìbò. Náà ti yọrí ìpínlẹ̀ Ondo kẹ́ngẹ́ bá ti mójú gan ni ẹni rìbò tìbò wà dúgbò yẹn ẹni ké sí ẹ̀rọ ìlà yìí 08002002222.
Ìkéde náà yìí wá àtọ̀dọ̀ Justice Development and Peacemaker Center Òṣogbo pẹ̀lú ìsowọ́pọ̀ European Union under European Union Support for Democratic Governance in Nigeria.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ikọ̀ èyí tí àjọ ètò ìdìbò tó fọwọ́ sí láti mójútó ètò ìdìbò ipò gómìnà nípínlẹ̀ Ondo ló ti pinnu pé àwọn ò ní ṣe légbè lẹ́yìn ẹnìkan lásìkò ètò ìdìbò ọjọ́ Sátidé. Ikọ̀ náà gbàgbọ́ pé ètò ìdìbò tó mọ́yán lórí yóò wáyé nípínlẹ̀ Ondo. Olórí ikọ̀ náà, Fidelis Wike, ṣàlàyé pé àjọ náà kò ní ṣe elégbè lẹ́yìn ẹgbẹ́ yòówù. Ọ̀gbẹ́ni Wike wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo láti rí i pé wọ́n tako rògbòdìyàn lọ́jọ́ ètò ìdìbò. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ondo ló ti kéde ọjọ́ Jímọ̀, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fáwọn òṣìṣẹ́ ọba tí ń bẹ nípìnlẹ̀ yìí láti bá lè mú kí wọ́n rìnrìn àjò lọ sílùú wọn láti lọ ṣe ètò ìdìbò.
Èyí ń bẹ nínú ọ̀rọ̀ yìí tí akọ̀wé àgbà lọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́, Ọ̀gbẹ́ni Ayọ̀délé, tí ó gbé jáde. Èyí wáyé gẹ́gẹ́ bí ètò ìdìbò ipò gómìnà náà yóò ṣe wáyé ní ọjọ́ Sátidé, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún. Ọ̀rọ̀ náà wá pàṣẹ fún gbogbo àwọn aláṣẹ àwọn iléeṣẹ́ náà láti jẹ́ kí ìròyìn náà ó tètè gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wọn. Olùdarí àgbà àjọ yìí tí polongo fún Ayédàtiwa ní ẹkùn àríwá Ondo, Alhaji Abdulateef Afọlábí Mama, ní ló ti rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ondo láti dìbò fólùdíje ẹgbẹ́ òṣèlú APC lásìkò ètò ìdìbò ipò gómìnà tí ń bọ̀ wá. Alhaji Mama nínú ọ̀rọ̀ kan yìí tí ó gbé jáde sọ pàtàkì ìtẹ̀síwájú nínú ìṣèjọba, tó sì sọ ipa pàtàkì tí ìjọba Ayédàtiwa tó ti kó nínú ìgbé ayé rẹ̀ àwọn èèyàn ìpínlẹ̀ yìí. Ó ṣàlàyé pé àtìlẹ́yìn Ọ̀nàrẹ́bù Bùnmi Túnjí Òjó tó jẹ́ mínísítà fọ́rọ̀ abẹ́lé fún olùdíje sípò gómìnà náà ló tún pa kún agbára ètò ìpolongo ọ̀hún àti àtìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú PDP láti rí i pé wọ́n gbé ètò ìdàgbàsókè ètò yáyì kalẹ̀ fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo. Alhaji Muhammad wá pé àwọn òǹdìbò láti ṣe ètò ìdìbò náà lọ́nà tó tọ́ àti lálàáfíà. Ó wá tẹnumọ́ pàtàkì jíjáwọ́ nínú rògbòdìyàn àti bójútó ọ̀rọ̀ ààbò lásìkò ètò ìdìbò náà. Àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó ló ti kéde pé wọ́n ti kó bí 1,500 àwọn òṣìṣẹ́ wọn jáde láti lè mójútó ètò ìdìbò ipò gómìnà èyí tí ó wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún yìí. Olórí àjọ náà, Shehu Muhammed, ló fọwọ́ sí ọ̀rọ̀ kíkó àwọn ẹ̀ṣọ́ náà jáde láti bá a lè sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ aláàbò yòókù láti lè mójútó rìnrìnkèrindò ọkọ̀ lásìkò ètò ìdìbò ọ̀hún. Ọ̀rọ̀ náà wá fi yé ni pé ọ̀rọ̀ tí olùrànlọ́wọ́ fún àjọ ètò ẹ̀ṣọ́ ààbò ojú pópó náà tó sì jẹ́ alukoro fún àjọ náà, Olúṣẹ́gun Ògúngbèmídé, tí ó fọwọ́ sí sọ pé àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó náà ló tẹnumọ́ pàtàkì rírí pé ààtúntò lásìkò ètò ìdìbò ọ̀hún. Lára àwọn nǹkan tí wọ́n kó jáde ní ọkọ̀ tí ó máa pààrà 25, àwọn ọkọ̀ tí ń fa ọkọ̀ tó bá bàjẹ́ bíi méje, àwọn ọkọ̀ tí ń gbé àwọn aláìsàn mẹ́fà tí wọ́n kó sí àwọn ibi pàtàkì pàtàkì àti àwọn òṣìṣẹ́ tí yóò máa káàkiri tí wọ́n sì máa kó àwọn nǹkan èlò àwọn nǹkan tó lè dínà kúrò tí wọ́n sì bójútó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Olùdarí àjọ ọ̀ṣọ́ àbójúpópó náà wá rọ àwọn òṣìṣẹ́ tí wọ́n kó jáde láti rí i pé wọ́n ṣiṣẹ́ wọn lọ́nà tó tọ́ kí wọ́n sì bọ̀wọ̀ fẹ́tọ̀ọ́ àwọn ènìyàn. Gómìnà ìpínlẹ̀ Èdó, Monday Okpebholo, ló ti pàṣẹ fífòfin de gbogbo ìwé owó ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀ láwọn ilé ìfowópamọ́ títí tí òun fi pàṣẹ míì. Tí a bá rántí, gómìnà náà ló tún yí orúkọ iléeṣẹ́ tí mójútó ọ̀nà àti àwọn afárá padà sí iléeṣẹ́ ọ̀rọ̀ òde èyí tí ń jẹ́ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún láti ẹnu Fred Itua tó jẹ́ akọ̀wé ètò ìròyìn fún gómìnà náà ni ó sọ nílùú Benin lọ́jọ́ Sátidé, tó sì kìlọ̀ fáwọn ilé ìfowópamọ́ gbogbo àti àwọn olórí ilé iṣẹ́ ìjọba lọ́kan-ò-jọ̀kan láti rí i pé wọ́n tẹ̀lé àṣẹ gómìnà náà láì fàsìkò ṣòfò. Ọ̀pẹ́bọlọ̀ wá kìlọ̀ fún ẹ pé ẹni yòówù nínú àwọn òṣìṣẹ́ ọba tàbí àwọn yòókù tó bá tẹ òfin náà lójú ẹni yóò jìyà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn ilé ìfowópamọ́ ní ó gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ náà ká sì rí i pé kò sí kọ́bọ̀ èyí tó jáde lápò ìjọba ìpínlẹ̀ náà títí tí ìjọba tí gómìnà náà yóò fi pàṣẹ míì. Ìlara Mọ̀kílà tí ròyìn láti lè ṣe rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́. Nínú ròyìn lẹ́tì gbọ́ bí àwọn tó ní ṣe ṣe ké gbàjarè lórí bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kú nítorí àìsàn tí kò ràn ni.
Àdàbà rédíò la ó máa gbọ́, ìkànnì yìí ó la ó máa gbọ́. Ìròyìn àsìkò kápolówó ọjà, àwọn ètò àtàtà tó lóyin tó ládùn. Kárọ̀ nílé tí àṣà àdáyébá. Àdàbà rédíò, Àdàbà rédíò la ó máa gbọ́.
Àdàbà 88.9 FM, awòlú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ bá fẹ́ máa gbọ́ àwọn ètò àti ìròyìn iléeṣẹ́ rédíò Àdàbà ń bí yòówù lágbàáyé, ẹ kàn sójú pé ẹ̀rọ ayárabíàṣá www.adaba889.fm. Ẹ sì lè gbé application iléeṣẹ́ rédíò Àdàbà sílẹ̀ ní Google Play Store. Bẹ́ẹ̀ sì ni ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook wa ní www.facebook.com/adabafm88.9. Lórí ẹ̀rọ Instagram àti X, ẹ pàdé wa ní @adaba889fm. Tẹ́ bá sì fẹ́ fún wa níròyìn lẹ́ka ìròyìn wa, ẹ fi ṣọwọ́ sí email address wa ní newsroom@adaba889.fm.
Ìròyìn tó jáde láìpẹ́ pé ó tó bí 646,000 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táìsàn tí kì í ran ní pa lọ́dọọdún ní Nàìjíríà ló jẹ́ nǹkan tí ń kọni lóminú. Àwọn àìsàn tí kì í ran ní ọ̀hún ló jẹ́ àìsàn tí ẹnìkan ò lè kó ran ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní àwọn àìsàn tí kì í ran ní, wọ́n ní àwọn àìsàn tó máa ń ranni gẹ́gẹ́ bí àìsàn onígbáméjì, àìsàn HIV àti ikọ́ ọ̀fẹ́ pẹ̀lú àwọn àìsàn míì. Irú àwọn àìsàn báyìí ni ó máa ń sábà mójútó, ní àwọn èèyàn sábà máa ń mójútó nítorí pé ó máa ń wà nínú ìròyìn nígbà gbogbo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní kíyèsí ọ̀rọ̀ àwọn àìsàn tí kì í ranni yìí. Ṣùgbọ́n iye àwọn èèyàn tó láìsàn tí kì í ranni ọ̀hún ni wọ́n tanná sí níbi látọ̀ ẹnu ẹnìkan èyí tí mójútó ọ̀rọ̀ ètò nínú àjọ Gatefield, Adéwùmí Emorua, nílùú Àbújá lásìkò ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò ìlera lọ́jọ́ 2 tí àjọ Gatefield tí ó gbé kalẹ̀. Olùsọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ níbi ètò náà yẹn, Emorua, ṣàlàyé àìsàn ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó burú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ètò ìlera lágbàáyé ní olùdarí rẹ̀ fún ọ̀rọ̀ Áfíríkà, Dókítà Matshidiso Moeti, ló ti ṣàlàyé pé iye àwọn èèyàn èyí tí ó ń láìsàn ìtọ̀ ṣúgà ní lórílẹ̀‐èdè Áfíríkà ni yóò tó bí mílíọ̀nù 54 nígbà tí ó dọdún 2045. Èyí ló jẹ́ àsọtẹ́lẹ̀ èyí tó sì ga jù lágbàáyé tí wọ́n bá tètè mójútó. Moeti ló ṣàlàyé èyí nínú ọ̀rọ̀ rẹ̀ fún ti ọjọ́ àìsàn ìtọ̀ ṣúgà tọdún 2024. Àìsàn ṣúgà ló jẹ́ àìsàn tó jẹ́ pé àwọn èèyàn máa ń sábà wò títí tí wọ́n fi kú nítorí àìlèmójútó àwọn ṣúgà tí ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn tàbí nítorí pé ara kò lè pèsè èròjà ara tí a mọ̀ ní sí insulin tàbí tí ò lè lò ó dáadáa. Moeti wá ṣàlàyé pé àlékún tí ń bá àìsàn ìtọ̀ ṣúgà náà ní Áfíríkà ló ń wáyé nítorí ọ̀làjú, oúnjẹ tí kò tọ́ téèyàn ń jẹ àti àìṣe ètò aré ìdárayá dáadáa. Olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò fórílẹ̀-èdè Malam Nuhu Ribadu ló ti kìlọ̀ pé kò sẹ́ni tí yóò fojú di ààrẹ Bọ́lá Tinubu tí ó sì tún dàbí títẹ́lẹ̀ mọ́. Ó wá kìlọ̀ yìí nítorí àwọn ikọ̀ aṣẹ̀rùbani kan Lákúráwá èyí tí ó ń ṣe àkọlù sí agbègbè ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè yìí. Èyí wáyé lọ́jọ́ tí olórí ológun aláàbò yẹn, ọ̀gágun Christopher Musa, tí ó kó ikọ̀ àwọn ológun kan lọ sí agbègbè ìjọba àbílẹ̀ Àgé níbi tí àwọn aṣẹ̀rùbani náà ti pa àwọn èèyàn 17 ní abúlé Mìíràn. Ó ṣàlàyé pé ikọ̀ àwọn Lákúráwá náà ni wọ́n ṣe àṣìṣe. Ó sọ pé ikọ̀ aṣẹ̀rùbani náà ni ó wá lásìkò tí ò tọ́ nítorí pé kò sẹ́ni tí ó borí Tinubu. Ó wá fi kún pé ikọ̀ náà ni ó di nǹkan tí yóò fẹ̀yìn nalẹ̀ láìpẹ́. Àrí ìdárayá. Níbi 40 ọdún lẹ́yìn tí ó ti ja ẹ̀ṣẹ́ kẹ́yìn, tó ti bẹ̀ sí ja ẹ̀ṣẹ́ àti ọdún 19 tó ti fẹ̀yìntì nínú ẹ̀ṣẹ́ kíkàn, ọmọ ọdún 68 ni ìyẹn Mike Tyson yóò padà sórí pèpele ẹ̀ṣẹ́ jíjà èyí tí àjọ Netflix tí ó ṣe onígbọ̀wọ́ láti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbàáyé sì ti ń bẹnu àtẹ́lu irú ìdíje bẹ́ẹ̀. Tyson ló jẹ́ ọ̀gá abẹ̀ṣẹ́kù bí òjò níbi 20 ọdún tó lé díẹ̀ sẹ́yìn, tó sì jẹ́ pé yóò tún padà bá ẹnìkan èyí tí amórúkọ rẹ̀ sí jẹ́ Paul, ọmọ ọdún 17, ja ẹ̀ṣẹ́ tí ní pápá ìṣeré AT&T èyí tí ń bẹ ní Darlington ní Texas. Ẹ̀ṣẹ́ kíkàn náà ni ó wáyé ní abala mẹ́jọ oníṣẹ́jú méjì méjì, tó sì jẹ́ pé yóò wáyé lọ́dún tó sì jẹ́ pé ó yẹ kó ti wáyé lóṣù keje, ṣùgbọ́n tí wọ́n sún síwájú nínú oṣù karùn-ún nígbà tí wọ́n ní láti tọ́jú Tyson nítorí ẹnu rẹ̀ èyí tí ó ń pọ̀ ẹ̀jẹ̀ nígbà tí ó rìnrìn àjò láti Miami wá sí ìlú Los Angeles. Ìṣẹ̀lẹ̀ náà ni ló fa àtakò èyí tó pọ̀ lọ́jọ́ Jímọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ sì bẹnu àtẹ́lù gẹ́gẹ́ bí nǹkan tí ò bójúmu fún Tyson ìpè ó lè pa á lára. Kí àkójọpọ̀ ìròyìn náà tó parí, kókó inú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ondo ló ti kéde ọjọ́ Jímọ̀ ọjọ́ 15 oṣù kọkànlá gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi káwọn èèyàn tó jẹ́ òṣìṣẹ́ ọba kí wọ́n bá lè lọ sí àwọn ìlú wọn láti lọ dìbò. Gómìnà ìpínlẹ̀ Èdó Monday Okpebholo ló ti pàṣẹ gbígbégi lé fífòfin lé gbogbo àwọn ìwé owó ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀ láwọn ilé ìfowópamọ́. Àwọn olóò tó ní ṣe lọ́rọ̀ orílẹ̀-èdè yìí ti ké gbàjarè lórí ìròyìn tó jáde pé bí 246,000 àwọn Nàìjíríà nínú àìsàn tí kì í ranni ni ló ti ń pa lọ́dọọdún. Àkójọpọ̀ ìròyìn náà kò mà ní jù báyìí lọ. Adéyẹmí Làwà ní olótùú àti oníròyìn. Ọlọ́run ọmọ yín, ẹ kú dédé wòyí.
Ìròyìn tó dójú lóko, àwọn ètò tó móríyá.
88.9 FM, àwòrán sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Oh boy, Bajaj.